Praise the Lord.
Hallelujah.
Ẹ̀kọ́ kíkà wa tòní a mú nínú ìwé Fílípì.
Philippians
orí 4, ẹsẹ̀ 4 sí 6.
From 4 to verse 6.
Orí 4, ẹsẹ̀ 4 sí 6. From 4 to Ó kà báyìí pé ẹ máa yọ̀ nínú Olúwa nígbà gbogbo.
Ó
Mo tún wí, ẹ máa yọ̀. Ẹ jẹ́ kí ìpalára yín di mímọ̀ fún gbogbo ènìyàn. Olúwa ń bẹ nítòsí. Ẹsẹ̀ 6. Ẹ má ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ orí ìdúpẹ́ ẹ máa fi ìbéèrè Ọlọ́run. Kí Ọlọ́run kó bùkún gbígbọ́ àti kíkà fún mi.
May God bless His word.
Kí ni kókó tí Ọlọ́run fi rán mi sí yín lóòótọ́?
To be the topic on this morning?
Fífi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run.
That is to show our appreciation to God.
Fífi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run.
Showing our appreciation to God.
Ará mi nínú Olúwa, tá a bá wo ohun tó ń ṣẹlẹ̀ ní àkókò tí a wà yìí,
Brethren, you will see what is happening at this time here.
Pàápàá lórílẹ̀-èdè wa Nàìjíríà,
Most especially in this nation, Nigeria.
Ó jẹ́ àkókò tí wọ́n ní à ń yọ subsidy kúrò.
It is the time that we
Tí owó epo, mọ́tò, gbogbo nǹkan lọ sókè.
And everything to going up.
A lè máa wò pé kí ló lè fà á tá a dúpẹ́ ní.
What are the reason for this?
Bíbélì ní nínú ohun gbogbo ká máa dúpẹ́.
In all things we should give thanks.
A ní láti fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run.
We need to show our appreciation to Him.
Kí nítorí gbogbo wa wà láàyè.
We ought to be alive.
Alààyè ọkàn ní bá kì í sókú.
We are a living soul, we are not a dead person.
Ẹlẹ́ẹ̀kejì, ó fún wa ní àlàáfíà pípé.
Second thing, he gives us a sound health.
Ẹlẹ́ẹ̀kẹta, ó wà láàyè wa.
Third thing, we are for this our position.
Nítorí ìdí èyí, Ọlọ́run ti ṣe wá ní oore.
Because of this,
Kò sí ohun tó le láyé tí kì í dẹ̀.
Nothing hard that will not come to
Ọ̀rọ̀ wa jẹ́ ká bá fi ẹ̀mí ìmoore Ọlọ́run.
Our Lord is to show in
Torí òwe Yorùbá sọ pé ẹni tó bá dúpẹ́ oore àná,
Never be count of yesterday.
òun yóò gba ìmíràn lọ́wọ́ rẹ̀.
And receive another of God.
Ẹ jẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run.
Our appreciation.
Ẹ jẹ́ ká dúpẹ́ oore tó ti ṣe nínú ayé wa.
Let us thank you for what He has done in our life.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún àánú tí a ti rí gbà.
Let us thank you for the mercy that we have received.
Kí ni kókó ohun tí mò ń bá wa sọ?
What is the topic of what I said?
Ẹ jẹ́ ọlọ́pẹ́ nínú ohun gbogbo.
We must be a thanks
Nígbà tí nǹkan ti rí tó dàbí ẹni pé kò ní díẹ̀ mọ́, A ní láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
when something is so hard, you see that we not easy. We need to thank God.
Torí pé ó fúnra ara rẹ̀ ló rí ọ̀nà àbáyọ.
He himself Will now make
Ní gbogbo ohun tí èèyàn àti èmi là Pọ́ọ̀lù àti Sílà wà nínú àhámọ́.
All the things we are passing through. Paul and Silas was in bondage Because of gospel.
nítorí ìhìnrere. Bíbélì sọ wípé wọ́n ń kọrin ìyìn àti ọpẹ́ sí Ọlọ́run.
The Bible says They were allowed the reciting the song of
Àmọ́ ìsìnkú kí ló lè mú ẹlẹ́wọ̀n dúpẹ́?
What is for them to give thanks?
Nítorí pé wọ́n fa Ọlọ́run tí ń pọ́n Ọlọ́run tí pọ́n ní wọ́n tà gbó.
Because it is because
Pé ipò tí àwọn wà níjọ́ yẹn, Ọlọ́run mọ̀ nípa rẹ̀.
that in sin they had God knows about it.
Ó sì mọ ọ̀nà àbáyọ.
Know the way out.
Nínú ìdúpẹ́ wọn, Bíbélì sọ wípé Ọlọ́run dá sí ọ̀rọ̀ ayé wọn.
And giving thanks, the Bible says God intervened.
Ó ní ìpìlẹ̀ ilé túbú mì tìtì.
That is the foundation of the prison was shaken.
Ìpìlẹ̀ ilé túbú ló mì tìtì.
The foundation of the prison was
Gbogbo ìdè tó dè wọ́n sì já.
All the bondage was broken that day.
Ọ̀run sọ wọ́n di òmìnira lọ́jọ́ yẹn.
They were being liberated.
Ọlọ́run dẹ̀ títóbi agbára rẹ̀.
God saw his supremacy.
Ẹ̀yin ará mi nínú Olúwa, kí ni ohun tí à ń là kọjá lónìí?
Brethren, What are those that we
Ẹ má wo bí ọ̀run orílẹ̀-èdè ṣe rí lọ́wọ́lọ́wọ́.
No, no, no.
Ẹ jẹ́ á máa wo Ọlọ́run tí àwa gbàgbọ́.
Looking at God that He will surely surprise us.
Yóò yà wá lẹ́nu. Praise the Lord.
Hallelujah.
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, mo fẹ́ bá wa sọ̀rọ̀ lórí kókó mẹ́ta
It was our message. We want to speak about three things
tó jẹ́ ìdènà sí ìdúpẹ́.
That hindrances to praises of
Ohun ìdènà sí ìdúpẹ́.
Hindrances to thanksgiving.
Ìkíní, àníyàn ṣíṣe.
The first one, Anxiety.
Àníyàn ṣíṣe.
Anxiety.
Òun níbi tá a kà yẹn sọ pé ẹ má ṣàníyàn nítorí ohunkóhun.
Is you not the answers of nothing.
Wọ́n dàgbà, wọ́n dàwó, wọ́n ṣèyí, wọ́n ṣèyí. Ọlọ́run ló lè jẹ́ kó ohun tí a bá ń rò lọ́kàn kó ní ṣíṣe.
God is one that can make our what we are thinking to make come to reality.
Ẹ ṣọ́ra fún ẹ̀mí àníyàn ṣíṣe.
The spirit of anxiety.
Nínú ìwé Mátíù, ó ní ẹ má ṣàníyàn.
Nítorí ohun tí ẹ jẹ, tàbí ohun tí ẹ mu, tàbí ohun tí ẹ fi bora.
Because of what you
Ó ní ẹ̀mí kò á sàn ju aṣọ lọ.
It's more than cloth.
Ó ní àwọn ẹyẹ ojú ọ̀run, wọn kì í kórè, wọn kì í fúnrúgbìn.
The bird, the bird, the
Òun Ọlọ́run ọ̀run ń pèsè fún àìní wọn.
God himself is the one that provided for their
Àwọn ẹyẹ tó ń bẹ lójú ọ̀run, ta ló ń fún wọn lóúnjẹ?
Bird in the sky. This is the person that feed them.
Àwọn èèrà tó ń bẹ ńlẹ̀, ta ló ń gbóúnjẹ fún wọn?
This is the one that provided for them.
Àwọn ẹja inú omi, ta ló ń fún wọn lóúnjẹ?
This is the water.
Bí òun Ọlọ́run bá lè pèsè fún àìní àwọn nǹkan wọ̀nyí, Gbogbo tí a bá ṣe aláìní, Ọlọ́run yóò pèsè ẹ̀.
God could not provide for the All that God is something provide for us.
Ó kéde ní pé àìgbàgbọ́.
The second thing, Unbelief.
Téèyàn bá nígbàgbọ́ tó
The reason without faith in God,
nínú Ọlọ́run, ó lè fa téèyàn má lè dúpẹ́.
It can make someone not to understand.
Àìnígbàgbọ́ tó nínú Ọlọ́run, ó jẹ́ ìdènà sí ìdúpẹ́.
Hindrances
Tí àwa náà sa Ọlọ́run gbọ́.
The you have faith in God.
Ẹ má fi ìgbàgbọ́ yín sínú ènìyàn.
It's not room of faith in God.
Ènìyàn lè já wa kulẹ̀.
That is man can fail.
Ọlọ́run nìkan ni ò lè já wa kulẹ̀.
It's only God cannot fail.
Ìgbàgbọ́ nínú Ọlọ́run.
Faith in God.
Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nígbà tí igi ọ̀pọ̀tọ́ gbẹ kó tó di ìrọ̀lẹ́.
Jesus said to his Was withered before the
Ó sọ fún wa pé kí wọ́n ní ìgbàgbọ́ sí Ọlọ́run.
Said it's what faith in God.
Ó lóhun tí a bá béèrè pẹ̀lú ìgbàgbọ́, ó ní yóò wá, yóò di ṣíṣe.
All those things that we must Come to pass.
Nítorí ìdí èyí, a gbọ́dọ̀ gba Ọlọ́run gbọ́.
We must have faith in God.
Ọlọ́run ní ká fi ìgbàgbọ́ wa sínú ẹ̀.
We put our faith in God.
Ohun kẹta, àìmọrírì oore Ọlọ́run.
The third thing, Not knowing the goodness of God.
Béèyàn bá ti mọ rírì oore Ọlọ́run, kò lè mọ bí ó yẹ sì dúpẹ́.
If you don't appreciate God, You will not be able to know how to
Ẹlòmíà ní kí lọ́lọ́run ṣe fóun.
There are some people you say, what
Ẹ dákun sà, atẹ́gùn tó ń fẹ́ sí wa ìlú lásán.
That is the thing that the reason how what
Ojú wa tó mọ́lẹ̀ kedere tá a fi ríran, ìlú Ọlọ́run ta.
is for it.
À ń la ẹnu wa, à ń sọ̀rọ̀ jáde, ẹ dákun sà.
I am not that what out of it.
A gbọ́dọ̀ mọ rírì oore Ọlọ́run.
We must show our appreciation to God.
A gbọ́dọ̀ mọ rírì oore Ọlọ́run.
We must know the importance of
Yorùbá lẹ́ńbà manúrò ní mọ̀pẹ́ dá.
The person that can think clearly know
Èèyàn bá dúpẹ́ oore àná, yóò gbà mí.
Time for yesterday.
Ẹ jẹ́ mà pé tẹ́ ẹ̀ fẹ́ tẹ́ ẹ̀ tí ì rí gbà yẹn, bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ sí dúpẹ́, Ọlọ́run á ṣe.
We don't think that we requesting for the never receive you know how
Gbogbo bí gbogbo ẹ ṣe ń dàrú dàpọ̀ tí gbogbo ẹni lórílẹ̀‐èdè, bá a bá bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run, Ọlọ́run lè yí padà.
We begin to return, God can take all these things that so
Torí àwọn orílẹ̀-èdè mẹ́rin ní àdìde ogun sí Júdà.
Because of the fact that the three person that are
Láyé ọba Jòsáfátì, Bíbélì ní pé àwọn tí ó jagun ti múra tán láti lọ pàdé wọn.
the time that we read that goes the Bible says, and they are prepared The way where it's there.
Wọ́n wá yan àwọn akọrin sí Ọlọ́run.
It's a chorus
Wọ́n bẹ̀rẹ̀ sí kọrin ní orin ẹwà ìwà mímọ́ nínú ìwé Kíróníkà kejì orí 20 yẹn.
That is the Bible says,
Bíbélì wí pé Olúwa sọ fún wa pé kò kí wọn ò ní ọ̀rọ̀ ẹ̀ ní ìjà sí ọ̀rọ̀ náà, pé ogun yẹn kì í ṣe tiwọn, ti òun Ọlọ́run.
God told them, That war is for God.
Wọ́n wá kó ìlú wọn lọ pàdé àwọn tó fẹ́ mọ́ ìjà.
Now we now need those that are
Àwọn tó kó wọn tó mú ammunition dání.
Those people with ammunition.
Wọ́n bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run.
They began to
Wọ́n bẹ̀rẹ̀ sí kọrin, wọ́n bẹ̀rẹ̀ sí jó.
sing God and dance.
Nígbà táwọn tó fẹ́ bá a jà rí pé wọ́n ń jó bọ̀, Bíbélì wí pé olórí ogun kìíní kọjú sékejì.
They saw them that they were dancing. The Bible says, And they
Ṣé báwọn tí a ní wọ́n fẹ́ bá wa jà rèé?
Those there's wrong.
Bíbélì pé wọ́n dojú ìjà kọra wọn.
They fight themselves.
Ọlọ́run dẹ̀ fún Jèhóṣáfátì ní ṣá.
And God gives Jehoshaphat the
Gbogbo ìfarahàn ogun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè
all the manifestation of what that is.
kì í ṣe pé a kọjú wọn síra wa, ṣùgbọ́n àwa ara wa fowó yára wa.
God that we That is
Ọlọ́run fún wọn ní ìṣẹ́gun. Nítorí àwọn àyànfẹ́, a ó ní ìṣẹ́gun. Ìkẹrin, àìnírètí nínú Ọlọ́run.
The fourth one, That is not have hope.
Àìnírètí nínú Ọlọ́run.
Not have hope.
Mo sọ̀rọ̀ gbàgbọ́ lẹ́ẹ̀kan, ìgbàgbọ́ sọ ìtumọ̀ nínú ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 1. Ó ní ìjẹ́ ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí a retí.
It's not what we expect.
Ìdánilójú ohun tí a retí.
It's not what we expect.
Ìjẹ́rìísí ohun tí a kò rí.
What we don't see.
Ìyẹn ni pé tá a bá nírètí nínú Ọlọ́run pé ohun gbogbo tó ń dàrú yóò nígbà yóò ní àtúnṣe.
You are going oh we look. All those things are going to
Ohun gbogbo tí ò lọ dédé yóò lọ dédé.
All those things that you don't
Èmi gbàgbọ́ pé Ọlọ́run yóò ṣe.
We believe that God will do it.
A ní dààmú lórúkọ Olúwa.
Because someone is just Prayer the answer.
Àdúrà yín ọgbà. Mẹ́rin, kókó mẹ́rin tí mo fẹ́ kẹ́ dì wọ́n nìyẹn.
Following related to all this message.
Nínú ọ̀rọ̀ tòní. Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, ẹ jẹ́ àgbàdé nínú ìwé Róòmù orí 12, ẹsẹ̀ 12.
Let's go. Romans 12. Romans 12, 12.
Kẹ̀kẹ́ kí tó lọ́nu Róòmù yẹn, ẹ má gbàgbé níbi tí a ẹsẹ̀ tá a kà gbẹ̀yìn yẹn, ó ní ẹ má ṣe àníyàn ohunkóhun.
That's past.
Ṣùgbọ́n nínú ohun gbogbo, nínú àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́. Yẹn ni pé tá a bá ń bẹ Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run dákun jọ̀ọ́, adúpẹ́ pé wọ́n ló ń ṣe, adúpẹ́ pé wọ́n ló ń wà. Tá a bá ń bẹ Ọlọ́run, tá a bá ń dúpẹ́.
God.
Ó ní nínú ẹ̀bẹ̀ àti ìdúpẹ́, ìgbà yẹn la fi ìbéèrè wa hàn sí Ọlọ́run.
That is where we are going to show our request.
Ọlọ́run ó sì jẹ́rìí ara rẹ̀.
God will now address himself.
Ẹ dákun sà, kò sí ọlọ́pàá tá a lè fi mú Ọlọ́run sà.
There is no police that we can take to arrest God.
Kò sí ọlọ́pàá tá a lè fi mú Ọlọ́run.
There is no police that can
Bíbélì sọ pé túláàsì kan ò lè wọ̀ Ọlọ́run má máa ń bá ẹ̀.
That God knows.
Ọlọ́run fẹ́ yẹ ìgbàgbọ́ èmi àti ẹ̀yin wò.
God want to test your faith.
Ọlọ́run fẹ́ wò ó bóyá wà nínú òkun àbá àṣẹ.
God want to know maybe that we go.
Olúwa yóò sì gbà wá.
God will.
A ó rí ìṣẹ́gun. Ìwé Róòmù orí 12 yẹn.
Romans 12.
Ó ní ẹ máa yọ̀ ní ìrètí.
Ẹ máa ní
Ẹ máa ṣe kíni? Ìrètí ló lè fún yín láyọ̀ nígbà ẹ bá nírètí kan Ọlọ́run pé tẹ̀
What is God?
Ẹ báwo ó ẹ̀kọ́ òjò yẹn kì í so mọ́ tẹ́ nírètí pé ọ́. Ẹ máa mú sùúrù.
And this will not take his time against.
Àmì àyè ẹ̀sìn
náà ẹ̀sìn awesome in Jesus' name.
Ojú òní
Àwọn ọmọ ibi tọ̀lé bẹ́ẹ̀.
Ẹgbẹ́ náà rẹ̀ pé Jésù tó ti kọ́ tara rẹ̀.
Don't forget that Jesus put something. But it was for him to
Ilé ìlera ní àdó.
Then so spiritual You are here and born this world.
Orísun náà ti ń ná. Ẹ̀yà bá fa ìṣòro
We test the persecution And this
Ó máa ta ló jẹ́. Tí wọ́n fọ ọkàn jẹ́. Nínú ìfọ́nà
Satan will be
Ìgbà yọ.
You are rejoicing.
Àwọn ètè máa bọ̀.
They can say, what I was sick of the what time.
There is a bacteria that
It's not that I'm not ever going to work out. Hallelujah.
Is that by this was it you go
Something
Ẹ máa kún sùúrù nínú ìpọ́njú. Ẹ kọ́ sọ ó yẹ kún sùúrù.
nígbà tí fi
You are being
Tó bá ṣe
God wants to
Come in
You are and this point about God Lord
ọmọ
That
people. God is able for now this Not power to
Ọlọ́run Ọlọ́run kò dé Kristi.
Not power. Where you are
Nígbà tí ó ìfowó
When there's problem, we need to say first prayer.
Ẹ má bànújẹ́, ọ̀rọ̀ orílẹ̀-èdè yóò ní, ọ̀rọ̀ ayé wa ó nítumọ̀. Ọ̀rọ̀ ayé wa yóò sì kéde yóò ní nítumọ̀. Fáráò ló máa ní Ísírẹ́lì lára.
That you want to call
Nígbà tí Fáráò tán ọmọ Ísírẹ́lì jáde kúrò nínú ìgbèkùn rẹ̀,
when the children come out from his bondage, Did not pursue them.
Bíbélì wípé Fáráò lépa wọn. Ṣùgbọ́n Fáráò parẹ́ sínú òkun ní sà.
Pharaoh perished in the sea.
Gbogbo ogun tó ń farahàn tó bá dé ní òsè tó.
That's the
Mo gbàdúrà ilẹ̀ yóò gbé ogun yẹn mì. Ayé wa ọ̀rọ̀ wà bákan náà. Àdúrà wa yóò gbà. Jésù Olúwa àti Olùgbàlà wa.
Jesus,
Ó fi ọpẹ́ gbani lọ́wọ́ Ọlọ́run.
You use thanks to receive the water from God.
Bẹ́ẹ̀ ni ó sọ ẹkún dẹ̀rín.
And they turn lamentation to laughter.
Ẹkún dẹ̀rín lọ́jọ́ yẹn.
That is lamentation
Ìbànújẹ́ yọrí sáyọ̀.
And sorrowful. End up to joy.
Ẹ̀ ń gbàyọ̀ ìṣẹ́gun lórúkọ Jésù.
Stay.
Àdúrà wa yóò bá. Jòhánù orí 11, ẹsẹ̀ 41 to 44.
11, 41 to 44.
Nígbà tí Lásárù kú, Bíbélì wípé nígbà tí Lásárù
When Lazarus died, the Bible says, the Lord was
tó ń lọ́lá tí wọ́n ti sẹ́ níbo ni ọlọ́kẹ́.
when he died, at the very It's all the 40 days we give it, this was wicked.
Like Jésù nígbà ẹ̀ ó sọ pé sọ fún pé olùwọ́ ẹ̀kọ́ bí
When he got there, it's your I think that you are telling
Jésù sọ fún pé èdè tí a jíbi àti Ẹni ẹ̀ bá yà mí kọ́.
And the resurrection The
Ó ní bó tilẹ̀ kú.
Go down.
Ó ní yóò yè.
Ìsàlẹ̀.
Gbogbo nǹkan tí ẹ̀kọ́ wọ́n sì tó lè fi pàdé nínú ayé yín, nínú iṣẹ́ yín, nínú òwò yín, ọ̀run yóò pàṣẹ àjíǹde sí ẹ̀rù. Bá tó ṣe àdúrà yóò ṣe kà.
And yes, The
Kí ni mo dá Lẹ́yìn èyí, ó sọ fún wa pé bí ìwọ bá gbàgbọ́, wà yóò gbọ́.
ti sọ gbọ́dọ̀ sí? And you believe,
Ṣùgbọ́n bí tẹ́kọ̀ọ́ ní wọ́n tẹ̀ wọ́n
sí
Bíbélì pé Jésù fún ọlọ́dẹ.
That is God.
Àwọn tó wọ́n sọ pé sẹ́yìn tó wọ́n ní ọkọ níṣòro kí.
Person that now
Tí a ní ẹjọ́ ọ̀gá tó lẹ́yìn tí ẹjọ́ ọ̀gá tó wà.
is there no Jésù Say,
wípé àbọ̀bọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank you.
Tó tọ́ wá tọ́tẹ̀.
By do my name.
Ó ní ọdún dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
I thank you.
Torí kó bá lè rí.
I
Nítorí ìgbà àwọn èèyàn tó dúró yìí.
Also, the
Wọ́n lọ́wọ́ àìkú yóò rárá.
Sergeant Lazarus, Our house.
Lásárù jáde wá. Bíbélì pé òun tí wọ́n sì bọ̀
God says, I think that's that the tiny.
Bíbélì wọ́n fi wọ́n kékeré wí ojú.
The cover is certain or lose Is the goal.
Ó ní àwọn ìsìn bẹ́ẹ̀ sẹ́ kó wà lọ. Lásìkò yìí àwọn ó kọ́ òwe.
That's not the The government.
Mọ́tò wọn àti ìwọ yìí.
Or the
Tó wọ́n ní ìdìbò náà ẹ̀kọ́ ìṣòro.
That life
Òun wọ́n mú kẹ́kẹ́ àti ẹ̀tọ́ yẹn.
that go.
Àwọn sáyẹn ní ìwọ yìí.
All
Tó ń sọ ní ní ìṣẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀. Lónìí àwọn kìlẹ̀ fàyè sílẹ̀. Nítorí fún àti ẹ̀tọ́ nínú ọ̀rọ̀
And
ilẹ̀ ẹ̀sìn pẹ̀lú ọ̀rọ̀ ètò ọ̀rọ̀ àwọn fẹ́ kẹ́lẹ́ lónìí.
Don't Don't use Don't cease.
Wọ́n lórí ẹ̀rọ. Wọ́n fẹ́ dábẹ́ dúró. Hallelujah dáadáa.
Hallelujah.
Jòhánù 6 ẹsẹ̀ 11
John 6 in 10.
sí 12.
The church.
Nígbà tí òjò jẹ tí àwọn èèyàn ń fọ̀rọ̀ Jésù, oúnjẹ ò sí, ebi pa wọ́n.
Let us was no food. It's ready when we get. They were hungry.
Jésù ń pèsè fún àìní
He was supplementing their days.
Àwọn tẹ́lẹ̀ pa wọ́n yó lọ́jọ́ náà.
And they can't
Wọ́n lè fi àjẹyó àti àjẹsẹ́kù.
They can't have been over food.
Lórúkọ Jésù yóò dára fún wa. Àdúrà wa yóò gbà. Wọ́n ní Jésù sọ yẹn ni pé ọpẹ́ ni Jésù fi bọ́ wọn, ó dún mẹ́kọ́ tó lè bọ́ wọn lọ́jọ́ náà. Ìwọ̀n bá ìsùn àkàrà tí ń bẹ lọ́wọ́ wọn, ó gbà á.
He received it.
Ó nà sókè.
Raise it up.
Praise the Lord.
I did it.
Nígbà tó nà sókè, nígbà tí ó sì dúpẹ́, ó pín wọn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
When he raised it up, he give thanks.
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì pín wọn fún àwọn tí ó yòókù. Bẹ́ẹ̀ ni ẹja ní ìwọ̀n bí wọ́n ti ń fẹ́. Nígbà tí wọ́n sì yó, ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, ẹ kó àjẹkù tí ó kù jọ kí ohunkóhun má ṣe ṣègbé. Praise the Lord.
Hallelujah.
Àdúrà wa yóò gbà.
Our prayer answered.
Àkàrà márùn-ún àtẹja wẹ́wẹ́ méjì.
Five loaves of bread and
Jésù fi fún 4000 ènìyàn. Bọ́ọ̀mì kan wá lè dúpẹ́ nínú ọdún ńlá kọjá, tó wá yẹ rí ìmoore hàn. Ó dá mi lójú pé wà á ní ànító, wà á ní àníṣẹ́kù.
Not all I will.
Ó ní ebi lè máa pa ọmọ kìnìún kí ó ṣaláìní, àwọn tó fẹ́ Olúwa kì yóò ṣaláìní.
Lord God, we have
Kí Olúwa tó bọ̀ lọ́wọ́ rẹ̀.
The word is Lord.
Àdúrà yẹn ti gbà.
And prayer and answer.
Mo ní àdúrà yẹn ti gbà.
Prayer for the answer.
Àdúrà yẹn ti gbà.
Amen.